Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ abẹ yìí lọ fún ara patient wa ni a rí i wípé ẹyẹ ló wà nínú abdomen patient yìí. A gbé ẹyẹ yìí jáde, ṣùgbọ́n ẹyẹ náà ti kú. Àmọ́ ẹyẹ yìí ti ṣe ìjàmbá tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ sí gbogbo ilé ọmọ arábìnrin yìí. Mo náǹfààní láti fi ojú mi rí arábìnrin yìí, patient wa yìí, pẹ̀lú ẹyẹ tí a yọ ní abdomen ẹ̀ nínú tíátà lọ́dún náà lọ́hùn.
Mi ò kí ń believe tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nígbà mo jí láàárọ̀ ọjọ́ kejì, èmi náà mo kọ́kọ́ jí síwájú àwọn tó wá bá mi lálejò yẹn, tí mo rí gbogbo ohun tó ṣẹlẹ̀, mo ní yes, Yorùbá ní
Yorùbá ní sáyẹ́ǹsì.
Ọ ní sáyẹ́ǹsì, àkànmọ́ ojútùú bí wọ́n ṣe ń ṣe ni. So torí ìdí eléyìí, tá a bá rí àwọn tó lè yọ secrecy tó wà ń bẹ̀ yẹn, tí wọ́n lè expose ẹ̀, tó fi jẹ́ pé ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú science, wọ́n á lè ṣiṣẹ́ lé lórí. Àwa náà ní agbára.
Lórí patient wa tí a gbé ẹyẹ jáde nínú ẹ̀ yẹn, tá bá ní ká fojú wò ṣẹ́rí pórí bákan, kó tó di pé àwọn ènìyàn máa dé hospital wa, ṣe mọ̀ pé wọ́n máa ti lọ sí a lot of places, wọ́n á ti ṣe series of tests. Kódà ó ṣeé ṣe kí wọ́n má rí nǹkan tó ń ṣe ẹni yẹn tàbí kó má rí nǹkan kan nínú wọn. According to explanation tí woman yẹn ṣe fún wa ni wípé òun ti wà lórí wàhálà yẹn, ó ti pé 7 years, pé tó bá ti di 12 òru, ẹyẹ máa ń ké nínú òun, ó máa ké títí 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 di aago 5 àárọ̀. Ayé wà o, kọ́lọ́run Elédùmarè má jẹ́ ká rí ayé ni o. Ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa, ká ṣọ́ ara wa, ká má fi ọwọ́ ara wa fàfàkùfà sínú ayé ara wa, nítorí pé tó bá délẹ̀ tán, kò ní kàn wá nìkan, á kárí ilé ni.
A máa ń bo gbogbo nǹkan bẹ́ẹ̀bẹ́ẹ́, so kò jẹ́ kí kíní yìí ká lè lò fún advantage wa. Ara àwọn negative impact àìní ìmọ̀ ìgbàlódé lórí culture wa nìyẹn.
Èmi lè ní 3 months pregnancy, 4 months pregnancy, 6 months. At the end of the day, tá a bá scan patient bẹ́ẹ̀, a lè má rí anything nínú ẹ̀, kó kàn jẹ́ unblighting uterus. Ilé ọmọ yẹn máa wà empty, ó kàn lè tóbi.
Yorùbá lágbára, but a lè explain agbára yẹn débi ipa wà á mú lò kó fi lè jẹ́ nǹkan tí ó wúlò from one generation to another.
Ìgbà tán wá gbé káàkiri, tán wá gbé dọ́dọ̀ bàbá kan, bàbá yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé taná jọ ṣe ìfáǹfà tó ju ẹni yẹn lọ, tó dẹ̀ rẹ ẹni yẹn jẹ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rántí, wọ́n wá rántí lọ bẹ ẹni yẹn. Bẹ́ẹ̀ni yẹn sọ pé ẹni ohun tẹ́ ẹ fi jù òun lọ, ẹ máa fi hàn òun. Ihun tóun wá fi kéré sí yín lòun fi hàn yín. Tóun bá wá fi póun wá jù yín lọ, tẹ́ ẹ mọ̀ hàn yín kọ́. Ìnira yẹn pọ̀ fún arábìnrin yìí torí pé gbogbo ẹmọ́ díẹ̀ méjèèjì ó ti jẹrà pátápátá.
Torí èmi ò ń condemn, mi ò ń gbéra mi pé èmi oníwòsàn òyìnbó ni mí, so kí wàá máa fojú tẹ́ńbẹ́lú wo àwọn tó jẹ́ tìlànà ìbílẹ̀ yẹn. Àwọn kọ̀ọ̀kan wà nínú ìlànà tìbílẹ̀ yẹn náà tó wúlò, especially tó tún wà cheaper sí ti tòyìnbó.
Ìgbà tẹ́ni yẹn wá mú dé, ẹni yẹn wá ṣàlàyé fún dókítà. Gbogbo ìgbà yẹn tó ti ń lo nǹkan yẹn fún ẹyẹ yẹn òkè mọ́, ó ti kú, ó ti wá ń jẹrà sí inú ilé ọmọ, ló destroy ilé ọmọ yẹn. So dókítà wá ní òkè kò sí wàhálà. Pàṣẹ dókítà wá ya scan fún wọn, wá náwọn ò lè sọ pé nǹkan báyìí, ṣùgbọ́n àwọn mọ̀ pé nǹkan ńlá kan wà ń bẹ̀. Ìgbà tó máa tó bóyá bíi 4 days tí a ti admit patient sí hospital wa, nǹkan ìyàlẹ́nu la rí láàárọ̀ ọjọ́ yẹn. Òun ni wípé gbogbo eyeball ẹ̀ méjèèjì ó ti turn to red. Gbogbo èmi ní enamel and teeth patient wa, ìsàlẹ̀ yẹn ti turn to red, eyín ẹ̀ yẹn ti pure white. Àwọn eyín méjì kan wá jáde sókè, ó dàbí eyín vampire.
Àwọn ìrírí ayé ojoojúmọ́ ń fi hàn wípé nítòótọ́ ayé ń bẹ, èèyàn wà, àmọ́ ṣá, Èdùmàrè ló ju gbogbo èèyàn lọ. Káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti nímọ̀ ìjìnlẹ̀ àtìmọ̀ ẹ̀rọ tiwọn. Níbo làwa fi tiwa sí? Ìdí nìyí tá a ṣe ń ṣe àgbéjáde àwọn èèyàn tí wọ́n bá ní àwọn ní ìmọ̀ tàbáwọn ní àwọn agbára kan tó jẹ́ tìbílẹ̀. Bóyá bí àwọn tó ní làákàyè bá ń rí àwọn alágbára wọ̀nyí, bóyá wọ́n lè pèrò pọ̀ pinnu àwọn ìgbésẹ̀ ọ̀tun nípa ṣíṣe àgbéǹde ọgbọ́n ìbílẹ̀ Yorùbá, ọgbọ́n ìbílẹ̀ Áfíríkà láti fi gbé ilẹ̀ wa dìde bá a bá lè jọ pàápọ̀ pa ìmọ̀ pọ̀. Àmọ́ ṣá, kàkà kárírò àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n dìde fọwọ́sowọ́pọ̀ fún òmìnira wa, ibi ká máa léra oògùn síra ẹni la ṣì ń jókòó sí, ibẹ̀ yẹn la ṣì wà nígbà tí gbogbo orílẹ̀-èdè àgbáyé ń tẹ̀síwájú níbi tí wọ́n ti ń ṣe àwọn robot lọ́lọ́kan òjọ̀kan, AI lóríṣiríṣi, láwọn eléyìí tó ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé àgbàyanu la máa pè é. Ìyẹn kọjá baba ńlá kú baba oògùn kan tẹ́nìkan lè lóun gbójúlé nígbà tí ẹ̀rọ tí èèyàn ṣe tó bá lè gbébọn yìn, tó bá lè ṣe àwọn nǹkan tó kọjá agbára èèyàn, pẹ̀lú ọgbọ́n èèyàn náà ni wọ́n sì fi gbé kalẹ̀ pẹ̀lú ìmọ̀ tiwọn tí wọ́n kó papọ̀ tó dẹyọ kan. Àwa ń pè fún òmìnira, ṣùgbọ́n a kọ̀ láti ṣàwọn nǹkan tí ó mú wa kúrò nínú ìnira bọ́ sínú òmìnira, ṣùgbọ́n tó jẹ́ pé ìnira là ń fà fúnra wa. Ẹ farabalẹ̀ láti gbọ́ ìrírí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn ní Nàìjíríà. Kẹ́ ẹ wá wò ó báwọn èèyàn ṣe ń dira wọn. Ó mà ṣe o. Nítorí àwọn ìdí kan, a ò ní lè fojú nọ́ọ̀sì yìí hàn kedere, ṣùgbọ́n ẹ láǹfààní láti gbọ́ ohun tí nọ́ọ̀sì yìí fẹ́ sọ. A tún ṣalábàápàdé dókítà kan náà tí ìròyìn kan àti ìwádìí abẹ́nú fi hàn fún wa wípé àwọn nǹkan kan tó jẹ́ pé ó ṣàwọn èèyàn ní kàyéfì bí ẹni tó lóyún ọdún 7 wípé ó bímọ ní ilé ìwòsàn rẹ̀ níbi tóun fúnra ẹ̀ ti gbẹ̀bí ẹ̀. Ìyẹn ló mú wa rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí dókítà yìí wà, tá a sì fọgbọ́n béèrè àwọn ìbéèrè. Bá a ṣe fọgbọ́n béèrè àwọn ìbéèrè náà tó, dókítà náà lu ọgbọ́n àgbà láti dáhùn àwọn ìbéèrè wa. Ẹ farabalẹ̀ dáadáa wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Lóòótọ́ fídíò yìí gùn, àmọ́ ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀. Àwọn ọlọ́gbọ́n nìkan là ń retí kí wọ́n ó wò ó, tó rà mọ̀ wípé àwọn olóye ẹ̀dá ni yóò ṣàǹfààní fún. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ máa bá wa ká lọ.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Orúkọ mi ni Motúnráyọ̀ Àjọkẹ́. Mo jẹ́ òṣìṣẹ́ ní ilé ìwòsàn. Mo ń ṣiṣẹ́ níbẹ̀. Lóòótọ́ ọdún náà ò tí ì pẹ́ púpọ̀, àmọ́ ọ̀nà náà ti jìn. Àwọn ìrírí kan wà tó máa ń ṣẹlẹ̀ ní ilé ìwòsàn, pàápàá jùlọ nínú yàrá agbára tí a mọ̀ sí yàrá tí a ti ń ṣiṣẹ́ abẹ, theatre room. Oríṣiríṣi àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ tí ò yẹ kí a sọ síta, ṣùgbọ́n bí wọ́n ṣe bá mi sọ̀rọ̀ ló fẹ́ jẹ́ kí n jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Àwọn ìrírí tí mo ti rí rí nídìí iṣẹ́ mi kò ń ṣe kékeré rárá, àmọ́ mo lè sọ méjì tàbí mẹ́ta nínú ẹ̀. Ní nǹkan bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó yani lẹ́nu jọjọ.
Arábìnrin kan ni ó wá sílé ìwòsàn wa tí ó wá ya fọ́tò inú tí a mọ̀ sí scan. Ìgbà tí wọ́n yà á fún un, wọ́n jẹ́ kó yé wípé ọmọ tó wà nínú arábìnrin yìí, ọmọ náà kò ní orí. Ìbànújẹ́ ńlá gbáà ló jẹ́ fún arábìnrin yẹn wípé ọmọ tó wà nínú òun kò ní orí kẹ̀. Ó banújẹ́, ó sunkún. Nígbà tó yá, kò tiẹ̀ gbàgbọ́, ó wò ó pé kí ni wọ́n ń sọ yìí. Ló bá tún gbéra, ó lọ síbòmíràn. Ìhun tí wọ́n sọ fún un lọ́dọ̀ wa náà ni wọ́n sọ fún un níbòmíràn. Ibi tí mo sì ti ń ṣiṣẹ́ yìí, ó jẹ́ ibi tí èrò máa ń wá tí wọ́n pọ̀ lóríṣiríṣi, láti gbogbo ìlú ni wọ́n ti ń wá. Ìgbà tí arábìnrin yìí padà wá, dókítà wa wá pè é jókòó wípé, "Arábìnrin, tó bá tó àsìkò àti bímọ yín, ẹ ní lè dá ọmọ náà bí o." Ó tún jẹ́ ohun ìbànújẹ́ fún arábìnrin náà. Wọ́n wá ṣe àlàyé, wọ́n reassure obìnrin náà wípé kò ní sí wàhálà, kò dẹ̀ ní séwu. Nítorí ìdí táwọn fi fẹ́ ṣe iṣẹ́ abẹ fún un ni wípé orí tí ọmọ náà máa fi ṣílẹ̀kùn kò sí níbẹ̀ rárá. Nígbà tó tó àsìkò fún patient yìí láti bímọ, tó ti ń wà ní ipò ìrọbí tá a mọ̀ sí labour, ó padà wá sílé ìwòsàn wa. Ìgbà tó dé, dókítà wa tún bá a sọ̀rọ̀, wọ́n fi í lọ́kàn balẹ̀, wọ́n reassure ẹ̀ wípé kò ní sí wàhálà. Wọ́n bẹ̀rẹ̀ cesarean section yìí, Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. Àmọ́ lásìkò tí wọ́n máa deliver ọmọ inú patient wa yìí, ohun ìyàlẹ́nu àti ìbẹ̀rù ló jẹ́ fún àwa staff tá a wà nínú tíátà. Ọ̀pọ̀lọpọ̀ staff míì ni wọ́n bọ́ síta nítorí pé wọ́n ń wò ó pé kàyéfì wo ni ọmọ tí patient yìí deliver. Doctor wá reassure everybody wípé ká má jáyà nínú àwọn challenges àti àwọn ìdojúkọ tá a máa máa rí nínú iṣẹ́ wa ni, wípé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo wá béèrè lọ́wọ́ doctor wa ní ọdún náà lọ́hùn wípé kí ló lè fà á tírú nǹkan báyìí lè fi ṣẹlẹ̀, nítorí wípé látìgbà tí mo ti wà nídìí iṣẹ́ wa yìí, mi ò tí ì rí irú experience yìí rí. Doctor jẹ́ kó yé wa wípé àwọn nǹkan máa ń ṣẹlẹ̀ nígbà míì tí obìnrin bá lóyún tó take in. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì kò kí mọ̀ wípé òun ti take in. Wọ́n lè fi pé bóyá malaria or typhoid ni ó ń bá àwọn jà. Ẹlòmíì á wá lọ lo oògùn, especially antibiotics. Á lo oògùn anti-malaria mọ́ antibiotics papọ̀ láti lè treat malaria and typhoid. Wọ́n jẹ́ kó yé wa, doctor jẹ́ kó yé wa lọ́jọ́ náà lọ pé irú àwọn nǹkan báyìí ó máa ń disconnect àwọn nǹkan kan lára ọmọ during the zygote, nígbà tí oyún bá ṣì wà ní 6 weeks tí ó ì tí ì pé 8 weeks. Wọ́n nígbà yẹn ni àwọn cells kan máa ń develop lára ọmọ. Ibi tó máa yọ brain ọmọ, ó máa ṣe, ó máa yọ ibi tó máa yọ apá, ó máa yọ pé, but tí ẹni yẹn bá fi wá lo antibiotics or anti-malaria during the earliest stage, pé ó máa ń jẹ́ kí zygote yẹn kó disconnect. Látara bẹ́ẹ̀, àwọn nǹkan míì wà tí ò ní form lára ọmọ yẹn. Bí dókítà wa ṣe ṣàlàyé fún wa lọ́jọ́ yẹn ni. Mo wá tún béèrè wípé kí ni wọ́n ń pe irú ọmọ tí patient wa yìí deliver lọ́jọ́ tèmi? Dókítà mi jẹ́ kó yé wa wípé anencephalus ni wọ́n máa ń pè é. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní tún pè anencephalus, nítorí wípé kàyéfì tó wà lára ọmọ tí patient wa yìí deliver ó pọ̀ o. Lára àwọn kàyéfì tó wà lára ọmọ náà ni wípé anus ẹ̀, tá a mọ̀ síbi tí à ń gbà ṣe ìgbọ̀nsẹ̀, ẹ̀yìn ló wà, nítorí pé èmi ni mo gba ọmọ yẹn lọ́wọ́ dókítà wa ní ọdún náà lọ́hùn. Mo dẹ̀ ṣe Apgar score ọmọ yẹn dáadáa, mo yẹ̀ wò fínífíní, mo rí i wípé cord ẹ̀ tá a mọ̀ sí umbilical cord, ó dàbí telephone wire tó máa ń lọ́pọ̀ yẹn ni. And again, skull tí a mọ̀ sí agbárí ọmọ kò sí níbẹ̀ rárá. Ó wá dàbí wípé wọ́n debone orí ọmọ yẹn, kí wọ́n ṣí awọ orí kúrò ní ara skull orí yẹn, ṣùgbọ́n lára awọ orí yẹn, ojú ẹyọ kan ṣo ló wà ní ara orí yẹn, ó wá dúró sí àárín, ihò imú kan dẹ̀ wà ní ara bẹ̀. Kàyéfì yẹn wá Pọ̀ débi wípé ìka ọwọ́ ọmọ yẹn mẹ́rin mẹ́rin ni, àmọ́ ó lọ́ mọ́ra wọn báyìí, tí ọmọ yẹn dẹ̀ tóbi. Èmi tí mo gbà á lọ́wọ́ dókítà wa náà ni mo weigh weight ẹ̀. Mo dẹ̀ rí wípé ọmọ yẹn wọn 4.9 kg ní ọdún náà lọ́hùn. Kó tó di wípé a kun patient wa yìí ní oorun, ó ti bẹ dókítà wa wípé kí wọ́n jọ̀ọ́, pé ọmọ yẹn òun fẹ́ fi ojú rí i, kó má jẹ́ kí ẹni nǹkan kan ṣe bó bá bóun bá ṣe bíi gẹ́lẹ́ náà ni kó ṣe bóun gbé e sílẹ̀, òun fẹ́ fojú òun rí i nígbà tí òun bá lajú tán. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ rí i, tí a fi discharge patient yẹn tí wọ́n fi lọlé. Àwa lè wò wípé medical line, wípé anencephalus tí doctor wa pè fún wa ni, ṣùgbọ́n tá a bá fojú ṣùnùkùn wo irú ọmọ tí a bí yẹn, a rí i wípé ọmọ tó ní kọ́lu-ńkọ́ọ nínú ni. Ṣùgbọ́n iṣẹ́ wa kò fààyè gba ká sọ pé ayé ń bẹ tàbí nǹkan ṣẹlẹ̀ tí ò lọ mọ́ medical line. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kó tó di wípé a deliver ọmọ tí mo kọ́kọ́ sọ yìí, òun ni experience kan tún ṣẹlẹ̀ before that baby. Nínú àwọn patient wa ló darí patient yẹn sí hospital wa. Ìlú Ọ̀ṣun ni wọ́n ti wá. Ìgbà tí dókítà wa rí i, wọ́n yẹ̀ ẹ́ wò, wọ́n ya àyẹ̀wò àwòrán tá a mọ̀ sí scan fún, abdominal scan fún. Wọ́n wá detect wípé nǹkan kan wà nínú abdomen ẹni yẹn. Àwọn ò lè sọ bóyá inú uterus ẹ̀ tá a mọ̀ sílé ọmọ ni ó wà ní o, tàbí inú abdomen ẹ̀ tá a mọ̀ sí àgbẹ̀dù ikùn wa ló wà, ṣùgbọ́n àwọn rí nǹkan kan, ṣùgbọ́n àwọn ò tí ì lè sọ pé nǹkan báyìí ló wà ńbẹ̀. Látàrí ìdí èyí, ẹni yìí máa need láti ṣe iṣẹ́ abẹ tí a mọ̀ sí operation, a dẹ̀ tún lè pè ní procedure. A admit patient yìí, a gbé e sórí ìtọ́jú, ó ń gba treatment lọ. After 48 hours tó ti bẹ̀rẹ̀ treatment la ṣẹ̀ṣẹ̀ prepare patient yìí sí theatre, nítorí pé mo jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ nínú theatre room. A prepare patient yìí fún theatre, fún procedure tó fẹ́ ṣe. Kí ni procedure tí arábìnrin yìí ṣe lọ́dún náà lọ́hùn? A pè ní laparotomy. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ abẹ yìí lọ fún ara patient wa ni a rí i wípé ẹyẹ ló wà nínú abdomen patient yìí. A gbé ẹyẹ yìí jáde, ṣùgbọ́n ẹyẹ náà ti kú. Àmọ́ ẹyẹ yìí ti ṣe ìjàmbá tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ sí gbogbo ilé ọmọ arábìnrin yìí. Mo náǹfààní láti fi ojú mi rí arábìnrin yìí, patient wa yìí, pẹ̀lú ẹyẹ tí a yọ ní abdomen ẹ̀ nínú tíátà lọ́dún náà lọ́hùn, nítorí pé mo wà nínú wọn, àwọn tí ó wà nínú tíátà lọ́dún náà lọ́hùn. Ìbẹ̀rùbojo ló mú ọ̀pọ̀lọpọ̀ àwa staff tá a wà nínú tíátà lọ́dún náà lọ́hùn. Àmọ́ torí pé dókítà wa jẹ́ àgbà ọ̀jẹ̀ tí wọ́n ti rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìrírí, kò jẹ́ kó jẹ́ nǹkan kan lójú wọn. Nínú àwọn staff tó jẹ́ senior staff wa, ó wá béèrè lọ́dún náà lọ́hùn pé, "Dókítà, kí ló lè cause kíní, àti pé ṣé ẹyẹ bá arábìnrin yìí lò pọ̀ ni ló fi jẹ́ pé a bá ẹyẹ nínú ẹ̀?" Dókítà wa mí kanlẹ̀, wọn ò kọ́kọ́ fún wa lésì. Nígbà tó yá, wọ́n dá wa lóhùn pé gbogbo nǹkan láyè yìí ló ní ìwòsàn títí ẹ̀, ká gbà wípé challenges tí obìnrin yìí máa rí òun ni eléyìí, ṣùgbọ́n Ọlọ́run ti ṣeun, àwọn ti ṣiṣẹ́ abẹ yìí fún un, ó dẹ̀ ti wà successful. Àmọ́ lẹ́yìn iṣẹ́ abẹ yìí, ìnira ńlá ni arábìnrin yìí dojúkọ látàrí gbogbo ilé ọmọ ẹ̀ tí ó ti jẹrà mọ́ ẹyẹ yìí nígbà tó kú síbẹ̀. Lórí patient wa tí a gbé ẹyẹ jáde nínú ẹ̀ yẹn, tá bá ní ká fojú wò ṣẹ́rí pórí bákan, kó tó di pé àwọn ènìyàn máa dé hospital wa, ṣe mọ̀ pé wọ́n máa ti lọ sí a lot of places, wọ́n á ti ṣe series of tests. Kódà ó ṣeé ṣe kí wọ́n má rí nǹkan tó ń ṣe ẹni yẹn tàbí kó má rí nǹkan kan nínú wọn. According to explanation tí woman yẹn ṣe fún wa ni wípé òun ti wà lórí wàhálà yẹn Ó ti pé 7 years, pé tó bá ti di 12 òru, ẹyẹ máa ń ké nínú òun. Ó máa ké títí títí tí di aago 5 àárọ̀ kó tó di pé ó máa dákẹ́. So wọ́n ti wá lọ sóríṣiríṣi ṣègbàṣàwò, wọn ò rí nǹkan kan. Ó wá ní ọ̀rẹ́ òun kan ló wá júwe orí òkè kan fún òun, ó wá mú òun lọ. Òun wá lo ọjọ́ 7 lórí òkè yẹn pẹ̀lú àwẹ̀ àti nǹkan kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún òun wípé kóun lọ sí ìlú àwọn ọkọ òun, bí woman yẹn ṣe explain fún wa, torí doctor béèrè lọ́jọ́ mo dẹ̀ wá pẹ̀lú doctor lọ́dún yẹn, pé ẹni wá ní kóun lọ sílùú àwọn ọkọ òun, kóun lọ báyọ̀ ọkọ òun, pé kóun ra a lot of things, gifts, nǹkan kan, aṣọ, kóun rà lọ fún ìyá ọkọ òun, pé kóun wá ra àwọn catfish tó ti dry yẹn, kóun wá rà lọ, kóun sebẹ̀ yẹn fún ara òun káwọn jọ jẹ. Ó nígbà tó wá dòru ọjọ́ kejì, wọ́n ní kóun lo 3 days. Ìgbà tó wá dòru ọjọ́ kejì ní àyà wá sọ fún òun wípé òun ò ṣe òun o, ṣùgbọ́n nǹkan tóun ṣe ni wípé ọmọ òun lòun gbà lọ́wọ́ òun, which is ọkọ woman yẹn. So pé bọ̀ òun kàn mọ̀ pé òun ti dáríjì, pé òun ti yọ̀ǹda.
Ìyá ọkọ yìí ò fẹ́ kó fẹ́ ọmọ òun tẹ́lẹ̀?
Wọ́n ti, ẹni yẹn ti dàgbà, ó ti bímọ, ó ti bí last born o. First born ẹni yẹn ti máa lọ bẹ́ẹ̀ bí 24 or 25 years nígbà yẹn.
Ìyẹn ni tí ó lóyún ẹ̀yìn?
Ìyẹn woman yẹn. So ìgbà tó wá di pé ó wá dé látọ̀dọ̀ yọ ọkọ ẹ̀, wá padà sórí òkè. Orí òkè yẹn náà ti wá sọ fún un pé any hospital tó bá lọ ń sìn, pé wọ́n máa rí nǹkan tó ń ṣe. Nínú àwọn tó wà lórí òkè yẹn, ó jẹ́ kan lára àwọn patient tọ̀dọ̀ títí wa. Ẹni yẹn ló wá mú wá sí hospital wa. Ìgbà tẹ́ni yẹn wá mú dé, ẹni yẹn wá ṣàlàyé fún doctor. Gbogbo ìgbà yẹn tó ti ń lo nǹkan yẹn fún ẹyẹ yẹn òkè mọ́, ó ti kú, ó ti wá ń jẹrà sí inú ilé ọmọ, ló destroy ilé ọmọ yẹn. So doctor wá ní òkè kò sí wàhálà. Pàṣẹ doctor wá ya scan fún wọn, wá náwọn ò lè sọ pé nǹkan báyìí, ṣùgbọ́n àwọn mọ̀ pé nǹkan ńlá kan wà ń bẹ̀, pé táwọn bá lọ sọ pé ẹyẹ ni tí ò bá ń ṣẹyẹ bọ̀, àwọn mọ̀ pé nǹkan ńlá kan wà ń bẹ̀. Sọjọ́ tó máa open abdomen woman yìí, gbogbo àwọn patient tó lè dìde lórí bed, wọ́n sá kúrò lórí bed jáde síta. Bẹ́ẹ̀ ni àwa gan tá a wà nínú tíátà, tá a bá yọwọ́ pé ó jẹ́ṣẹ́ wa, àdẹ̀ lè fi patient sílẹ̀, ó yẹ káwa náà sá, torí gbogbo ibẹ̀ yẹn ti jẹrà. Pus tán kó nú ẹ̀, ó lé ní 4 litres. Ọyún ó lé ní 4 litres. So ní o gbogbo ibi tó ti wá jẹ yẹn, wọ́n ti gbé gbogbo ilé ọmọ, hysterectomy, ṣe everything. Gbogbo ibi tó ti wá bàjẹ́ yẹn, wọn ò lè close ẹ̀. Àwa open in like 2 weeks.
Fi ṣí ikùn sílẹ̀.
Tí wọ́n bẹ́ẹ̀. Nígbà tá a béèrè lọ́wọ́ doctor, wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo ibi tó ti jẹrà nínú abdomen patient wa yìí, ó need láti heal tí a ò bá fẹ́ kí patient yìí padà ní colon cancer. Colon cancer, ṣé nítorí ẹ̀ ni àṣẹ wá ní close OP site yìí? Wọn ò close subcutaneous tissues, wọn ò close skin, wọn ò close anything. Kódà níbi tí uterus woman yìí ti bàjẹ́ dé, tó ti wà rupture, wọ́n wà eager láti ṣe. Wọ́n padà ṣe hysterectomy fún patient yìí, tí a mọ̀ sí iṣẹ́ abẹ tí wọ́n fi ń gbé gbogbo ilé ọmọ jáde. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣe dressing woman yìí ní BD dressing. A máa ṣe láàárọ̀ by 6 a.m., àwọn tó bá wà ní iṣẹ́ alẹ́ ló máa ṣe. A máa ṣe ní ìrọ̀lẹ́ by 6 p.m., àwọn tó bá wà ní iṣẹ́ ọ̀sán ni wọ́n máa ṣe dressing woman yìí fún bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta, pẹ̀lú oríṣiríṣi ìtọ́jú tá a mọ̀ sí treatment, pẹ̀lú oríṣiríṣi abẹ́rẹ́ tá a mọ̀ sí injection tí wọ́n ń place patient wa yìí lé lórí. Tó bá ń ṣe àtúnṣe ibẹ̀, tí wọ́n ń ṣe dressing fún patient yìí, gbogbo àwọn patient tó wà nínú ward ni wọ́n máa ń bá a ké látàrí ìrora àti ìnira tẹ́ni yìí dojúkọ. Àmọ́ a dúpẹ́ fọlọ́run, lẹ́yìn ọ̀rẹ̀yìn rẹ̀yìn, Ọlọ́run fún patient yìí ní àlàáfíà, ó dẹ̀ lọlé pẹ̀lú àlàáfíà ara. Tá bá ní ká fojú wò ó, lóòótọ́ medical line, wọ́n believe pé kò sí nǹkan tó ń jẹ́ spiritual attack, àmọ́ ilẹ̀ Yorùbá la wà o, àwa náà dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kò sí nǹkan tó yẹ ká bá nínú obìnrin, nílé ọmọ obìnrin, tó ju oyún àti ọmọ lọ. Ṣùgbọ́n tá a bá ti ń bá nǹkan míì tó yàtọ̀ sí oyún àti ọmọ, ó yẹ kó yé wa yí pé nǹkan ń bẹ lóòótọ́, nǹkan ń bẹ o. Ṣùgbọ́n medical line ò ní jẹ́, kò ní sọ fún wa pé nǹkan ń bẹ. Wọ́n believe pé everything is natural. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá la wà o, a ò gbọ́dọ̀ tanra wa jẹ. Lẹ́yìn èyí, oríṣiríṣi àwọn patient ló tún máa ń wá. Ẹlòmíì máa claim pé òun lóyún. How many months? Ó lè ẹlòmíì lè ní 3 months pregnancy, 4 months pregnancy, 6 months. At the end of the day, tá a bá scan patient bẹ́ẹ̀, a lè má rí anything nínú ẹ̀, kó kàn jẹ́ unblightened uterus. Ilé ọmọ yẹn máa wà empty, ó kàn lè tóbi. Ẹlòmíì, tán bá scan ẹ̀, wọ́n máa discover yìí pé myalgia ló ní, tí a mọ̀ sí fibroid. Tẹ́lòmíì dẹ̀ máa claim pé oyún lòun ní. At the end of the day, tí wọ́n bá ṣe myomectomy, tí a mọ̀ sí subtotal removal of the fibroid, tán bá ṣe fún patient míì, oríṣiríṣi shape ni àwọn kinní yìí, fibroid yìí máa ń gbé wá. Ìmíì máa gbé bí ọmọ, tí míì tún máa ní irun lórí. Ní ilẹ̀ Yorùbá àti ní ayé ọjọ́un, wọ́n á ní ìjú dọmọ, ọmọ dìjú, bẹ́ẹ̀ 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 lọ. Àmọ́ àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé àwa tó ṣẹlẹ̀ sí, a máa ń káàárẹ̀ lórí nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa. Lóòótọ́, ilẹ̀ Yorùbá la wà o, kò sí nǹkan tí ò dẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àmọ́ tá a bá ti ń rí ìpèníjà kan tàbí àmì kan lára tá a mọ̀ sí sign and symptom, ẹ jẹ́ ká máa jáde, ká lọ sílé ìwòsàn kí wọ́n ṣe àyẹ̀wò fínífíní fún wa. A máa ṣe comprehensive test, wọ́n máa ṣe abdominal scan fún wa láti mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ láàgọ́ ara wa. Tó bá ti detect nǹkan lára wa, the earlier is better. Ká tètè jáde, ká tètè mójútó nǹkan tí wọ́n bá sọ pé ó ń ṣe wá. Àìmójútó nǹkan míì lára ló jẹ́ kí nǹkan míì tún padà jẹyọ, tàbí kí ohun tó ti jẹyọ yẹn kó padà di ńlá ní ara wa. Kó tó di wípé a mọ nǹkan tó ń jẹ́ cancer, àìsàn jẹjẹrẹ, oríṣiríṣi àwọn patient ló ti ní ìpèníjà yẹn tí wọn ò kọbi ara sí, tó dẹ̀ ṣe àkóbá ńláǹlà fún ọ̀pọ̀lọpọ̀ patient. Patient kan wá sí ilé ìwòsàn wa ní nǹkan bí ọdún 12 sẹ́yìn. Ó ní ọyàn òun ó ń sun omi ní ìsàlẹ̀, póun ò dẹ̀ mọ nǹkan tí ó fà á. Wọ́n ṣe àyẹ̀wò fínífíní, ó ṣe mammography scan, wọ́n ṣe scan ọyàn yẹn ni wọ́n detect pé obìnrin yìí ti ní breast cancer. Wọ́n wá sọ fún un wípé ó máa ṣe myomectomy. Myomectomy túmọ̀ sí iṣẹ́ abẹ tí a fi ń yọ gbogbo àwọn fat and tissues tó wà nínú ọyàn kúrò. Inú patient yìí bàjẹ́, ó sunkún lọlé. Ó tó bí ọ̀sẹ̀ bíi 2, ó padà dé póun ti ṣetán fún iṣẹ́ abẹ náà. Wọ́n ṣe é fún un, ó dẹ̀ wà successful. Ìgbà tó ṣe procedure yẹn fún un, ó wà successful, because the earlier is better. Tó bá ti detect pé èèyàn ní cancer, ó ní àwọn injections kan tó máa place patient yẹn lé lórí for some times. Kódà tí wọ́n bá ṣe iṣẹ́ abẹ yẹn tán, wọ́n tún máa lọ ṣe histology specimen tí wọ́n yọ níbi tí wọ́n ti ṣe procedure yẹn fún patient. Tó bá ṣe histology yẹn, histology ló máa sọ the types of cancer àti group tí cancer yẹn wà, ló máa sọ irú injection tí patient yẹn tó máa gbà tó dẹ̀ máa wà okay. Patient kan ni wọ́n gbé wá, ó bọ́ sí àsìkò ẹ̀rùn, dry season. Àsìkò ẹ̀rùn yẹn kẹ̀dẹ̀ rèé, a máa ní a lot of patients tó jẹ́ pé snake bite ni, tó dẹ̀ máa fún wọn ní antivenom injection, tó dẹ̀ máa wà okay, tá máa discharge wọn tí wọ́n máa lọlé. Àmọ́ arákùnrin kan, ó dùn mí ní gbogbo ìgbà àti àsìkò tí mo bá ń rántí patient yẹn, nítorí pé ẹni yẹn ò padà survive snake bite yẹn. Night la wà ní alẹ́ ọjọ́ yẹn.
Èmi àti àwọn staffs àtàwọn trainee wa tí wọ́n gbé patient yìí dé, ó ń bleed gan láti ẹsẹ̀. Kí ló lè ṣẹlẹ̀? Ìgbà tí a examine patient yìí, ta diagnose ẹ̀, la rí pé snake bite ló ní. A wá béèrè pé ó ti tó ìgbà wo tẹ́ni yìí ti ní snake bite. Wọ́n jẹ́ kó yé wa pé 4 days ago, ìjẹrin. Ó ti pẹ́ jù, nítorí wípé gbogbo venom snake yẹn ló ti máa spread káàkiri gbogbo ara patient yẹn. A gba patient yìí wọlé. Tá bá dẹ̀ ní patient tó jẹ́ snake bite, a máa ń béèrè wípé ṣé wọ́n rí snake yẹn pa? Tán bá rí i pa, orí ẹ̀ la need. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ forí ẹ̀ ṣe tó ju wípé gbogbo snake pátápátá ló ní oró tiwọn tó yàtọ̀ síra wọn. Tá bá wá rí orí snake tó bite ẹni yẹn, ló máa sọ antivenom injection tá a máa fún patient yẹn. Àmọ́ tí wọn ò bá rí snake yẹn pa, a ní mọ bí oró ẹ̀ ṣe tó láti lè fún ẹni yẹn ní antidote tí a mọ̀ sí antivenom. A máa wá fún patient yẹn ní antivenom tó ga jù nínú gbogbo àwọn injection yẹn. Òun la máa fún patient tó bá jẹ́ pé ó ní snake bite tí wọn ò rí snake yẹn pa. Àmọ́ patient tí mò ń sọ yìí, ọkùnrin ni. Tí n bá rántí ọdún ẹni yìí, patient wa yà á tó bí ọmọ 45 years, tí a mọ̀ sí 45. Kò sí ìgbà àti àsìkò tí n bá rántí, ó máa ń dùn mí, nítorí pé ẹni yìí kò survive snake bite yẹn. Àwọn ohun tó wá ṣẹlẹ̀ sí patient yìí tó yani lẹ́nu jọjọ ni wípé ìgbà tó máa fi di ọjọ́ kejì, tá bá dẹ̀ ní snake bite patient bẹ́ẹ̀ yẹn, ó ní stone kan, Ghana náà máa ti ń kó wá. À ń pe stone yẹn ní black stone. Òun la máa apply sí ojú ibi tí snake ti bite ẹni yẹn gangan gan. Once tí black stone yẹn bá ti touch ẹ̀jẹ̀ tó ń jáde láti ibẹ̀, ó máa gan pa. Ó di ọjọ́ tó bá tó absorb gbogbo oró ejò tó wà lára patient yẹn tán kó tó drop sílẹ̀ fúnra rẹ̀. A máa wá fún patient yẹn ní antivenom, a máa gbé e sí orí IV fluid tá a mọ̀ sí intravenous fluid. Àmọ́ patient tí mò ń sọ yìí, ó gba 7 pints of blood tá transfuse patient yìí. Bó ṣe ń gba pint of blood, bá ṣe ń transfuse patient yìí through vein ni patient yìí ń bleed through the site tí snake ti bite ẹ̀. Kódà níbi tó lè dé, stone, black stone méjì la apply sí ojú ibẹ̀ yẹn tí ò gba ẹ̀jẹ̀ yẹn dúró. Ìgbà tó máa tó bóyá bíi 4 days tí a ti admit patient yìí sí hospital wa, nǹkan ìyàlẹ́nu la rí láàárọ̀ ọjọ́ yẹn. Òun ni wípé gbogbo eyes ball ẹ̀ méjèèjì, ó ti turn to red. Gbogbo èmi ní enamel and teeth patient wa, ìsàlẹ̀ yẹn ti turn to red, eyín ẹ̀ yẹn ti pure white. Àwọn eyín méjì kan wá jáde sókè, ó dàbí eyín vampire. Nurse tó ṣe night ló call attention doctor sí patient yẹn wípé kán wá wo patient tó wà ní inner room. Ìgbà tí wọ́n débẹ̀, àti rí wípé patient yìí ó ti change. A need láti chain patient yìí mọ́ bed ni. Kí nìdí tá a fi chain ẹ̀? Nítorí pé doctor jẹ́ kó yé wa pé kò gbọ́dọ̀ bite èèyàn. Tí patient yìí bá bite any staff, anybody, anti oró ejò tó ti wà lára ẹ̀ yẹn, ó máa pọ̀ sí ara ẹni yẹn lára ni. Ibẹ̀ ni mo ti mọ̀ pé, ah, ṣé patient yìí lè make ẹ̀? After the 7 pints of transfusion, patient yìí ò padà make ẹ̀ o. Ìgbà tó di ọjọ́ kẹjọ tí wọ́n ta admit patient yìí sí hospital wa ni patient yìí padà pack. Lẹ́yìn tí patient yìí wá pack tán, bleeding yẹn wá stop. Eyín tó yọ síta bíi vampire, eyín yìí dẹ̀ wọlé padà. Ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu. Gbogbo eyeball ẹ̀, because tí patient bá pack, a máa need láti dress ẹ̀, a máa pack ẹ̀.
Tó bá lajúlẹ̀, a máa close ojú ẹ̀. Tó bá lanúlẹ̀, a máa close ẹnu ẹ̀. A máa pack ẹ̀. Ọwọ́ ẹ̀ méjèèjì, a máa tie ẹ̀ together. Bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ méjèèjì tó thumb ẹ̀ tá mọ̀ sí àtàǹpàkò, a máa tie ẹ̀ together. A máa pack patient yẹn dáadáa. A lè sọ pé torí ó ti pack ká má ṣe dáadáa, torí position tí patient yẹn bá wà tó fi pack náà ló máa fi gan sí. Lóòótọ́ ayé wà o, àmọ́ ọ̀làjú tó délé ayé nísìnyìí kò jẹ́ ká kọbi ara sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan. Àwọn patient míì máa ń wá sí hospital dáadáa tí wọ́n máa ṣe comprehensive test, tí wọ́n máa ná owó ribiribi lórí test yìí ni o. At the end of the day, gbogbo test tẹ́nìyẹn bá ṣe, wọ́n á ní negative, normal. Even kó ṣe abdominal scan, wọ́n á sọ pé àwọn ò rí nǹkan kan tó ń ṣe nìyẹn. Irú patient yẹn, ṣe mọ̀ wípé ó gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ìtọ́jú ẹ̀ ni, nítorí pé yẹn ò bá ilé ìwòsàn lọ. Ayé wà o, oríṣiríṣi ìrírí lèèyàn dẹ̀ ti rí. Ẹ má dẹ̀ jẹ́ ká fojú underrate, ká fojú kéré ẹnikẹ́ni pé ọmọdé ni, kí ló fẹ́ ṣe fún mi? Àgbàlagbà ni, kí ló fẹ́ ṣe fún mi? Ọ̀rọ̀ tí mo sọ yìí mú mi rántí ìrírí kan bóyá bí ọdún bíi 4 sẹ́yìn. Nínú àwọn ọmọ tó jẹ́ trainee mi ló pè mí lọ́dún yẹn pé, "Staff." Mo ní yẹn. Ó ní, "Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe dressing kan torí mo rí i pé agbára mi ò gbé." Mo ní, "Dressing?" Ó ní yẹn. Níbo? Ojú ebè. Mo ní, "Dà, tó bá dọ̀là máa wá." Mo bá lọ. Ìgbà tẹ́mi náà débẹ̀, lóòótọ́ mo ti rí oríṣiríṣi wound tó jẹ́ egbò gidi àti tó ń yọ maggot, tọ́lọ́run dẹ̀ máa bless ẹlòmíì, wọ́n á máa ṣètọ́jú ẹ̀ lọ́spítà, á máa ṣe tilé náà mọ́ tó dẹ̀ jìnnà. Àmọ́ tẹni yìí, ìdí ló ti ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Ẹni yẹn ò lè fẹ̀gbẹ́ lé ọ̀tún lélẹ̀, kò lè fòsì lélẹ̀, kò lè fẹ̀yìn sùn. Ìdọ̀bálẹ̀ ló wà, àyà náà tún ti ṣí mọ́lẹ̀. Kí ló dé? Èmi gan débẹ̀, mo tá ò dá sọ́lọ́run, mo ṣe dressing fẹ́ni yẹn. Ṣùgbọ́n lára ìwádìí tí wọ́n wá lórí ohun tó ṣe arábìnrin yìí, wọ́n jẹ́ kó yé wa pé ẹnu ló kó bá àti àìnítẹ́lọ́rùn. Kí nìdí? Torí pé mo béèrè, wọ́n ló ń rin àwọn ìrìn kan bíi kóbìnrin na ẹsẹ̀ síta lẹ́yìn ọkọ ẹ̀. Ẹni tó wá jẹ́ ìyàwó ẹni tọ́jọ́ tún ń ṣe wọléwọ̀de ńta yẹn, òun nìjà wá bẹ́lẹ̀ láàárín wọn. Wọ́n ṣe sọ ọkọ lu ìyàwó ẹ̀ fún arábìnrin yẹn. Arábìnrin yẹn ju ìyàwó ilé lọ. Ó wá sọ fún un wípé ihun tóun fi jù lọ, òun á fi hàn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọn ní ó ti tó bóyá bíi oṣù 6 sígbà yẹn ló ní àkọyín tàún dì. Wọ́n ti lọ sí oríṣiríṣi hospital, FMC, state kankan, tí wọn ò lè sọ pé nǹkan pàtó báyìí ló fà á. Ó ti ṣe wound swab, wọn ò detect, kò yield, kò grow after 48 hours tán incubate ẹ̀. Kòkòrò ló dẹ̀ táǹdì o. Ìgbà tán wá gbé káàkiri, tán wá gbé dọ́dọ̀ bàbá kan, bàbá yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé taná jọ ṣe ìfáǹfà tó ju ẹni yẹn lọ, tó dẹ̀ rẹ́ ẹni yẹn jẹ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rántí, wọ́n wá ná ti lọ bẹ ẹni yẹn. Bẹ́ẹ̀ni yẹn sọ pé ẹni ohun tẹ́ ẹ fi jù òun lọ, ẹ máa fi hàn òun. Ihun tóun wá fi kéré sí yín lòun fi hàn yín. Tóun bá wá fi póun wá jù yín lọ, tẹ́ ẹ mọ̀ hàn yín kọ́. Ìnira yẹn pọ̀ fún arábìnrin yìí torí pé gbogbo ẹmọ́ díẹ̀ méjèèjì ó ti jẹrà pátápátá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹlẹ́mìí padà gbà á. Tá bá ní ká wò lọ, àfọwọ́fà ni o àtàìnítẹ́lọ́rùn. Ẹ jẹ́ ká wo obìnrin nítẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ohun tá a bá ní. Ká dẹ̀ má ṣe àfọwọ́fà fún ìgbésí ayé ara wa. Ká dẹ̀ ṣọ́ ẹnu ara wa. Kò ṣe gbogbo ọmọ téèyàn bínú gan, èèyàn ò gbọ́dọ̀ yàn án jẹ níyànjẹ òdì torí pé kò dáa. Ayé wà o. Kọ́lọ́run Elédùmarè má jẹ́ ká rí ayé ni. Ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa, ká ṣọ́ ara wa, ká má fi ọwọ́ ara wa fàfàkùfà sínú ayé ara wa, nítorí pé tó bá délẹ̀ tán, kò ní kàn wá nìkan.
Á kárí ilé ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, nǹkan sì ń bẹ pẹ̀lú. Àwọn experience tí mo rí yìí, kò yẹ kí n sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀. Àìmọye patient míì tó jẹ́ pé tẹ bá gbé wọ tíátà tán, ìjayà ló máa ń pa ẹlòmíì. Gbogbo ìgbàkígbà tán bá sọ fún wa ní ilé ìwòsàn tá a bá ń lọ, any hospital tá a bá ń lò, wípé a nílò láti ṣe iṣẹ́ abẹ tá a mọ̀ sí operation, ẹ má jẹ́ ká jáyà. Nǹkan tí ò bá ní solution, tí ò nátúnṣe, la lè máa bẹ̀rù banújẹ́ lé lórí. Lóòótọ́, a lè wò pé bóyá iṣẹ́ abẹ ó jẹ́ bákan, àmọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ó ti jẹ́ kó yé wa lóríṣiríṣi. Wọ́n ń ṣiṣẹ́ abẹ fún patient míì tí ò kí ń sùn rárá, tó jẹ́ pé títí tán máa fi ṣe tán, a jọ máa máa rẹ́rìn-ín, a máa máa sọ̀rọ̀. The only thing tán kàn máa ṣe ni pé wọ́n máa screen ní face ẹni yẹn, wọn ò ní lè jẹ́ kó rí bí wọ́n ṣe ń tọwọ́ bọ inú ẹ̀. That's the only thing. Èyí tó kù, a máa máa fọ ẹ̀rín ni. Kí lẹ jẹ lánàá? Ibo lẹ lọ? Kí lẹ like jù? Kí ni favourite colour yín? Favourite food? Tó máa fi ṣe tán. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá cesarean section náà ni a fẹ́ ṣe, any hospitals tá a bá ń lò, doctor tó bá sọ fún wa pé iṣẹ́ abẹ la máa ṣe láti lè fi bímọ, ó ní nǹkan tí wọ́n rí. Nǹkan tí wọ́n dẹ̀ máa ń rí máa ń pọ̀. Ẹ má jẹ́ ká jáyà. Ẹ dẹ̀ jẹ́ ká máa lọ sílé ìwòsàn lóòrèkóòrè, ká máa lọ ṣe check up. Ó wà very, very, very important because àìsàn ní bòmí mọ́lé kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ká jáde, ká máa lọ ṣe check up. Blood pressure wa ní o, ká máa lọ ṣe. Ẹ jẹ́ ká máa mọ weight wa, ẹ jẹ́ ká máa lọ ṣe. Ẹ jẹ́ ká máa mọ blood sugar level wa, ẹ jẹ́ ká máa lọ ṣe. Ẹ jẹ́ ká mọ bóyá àwọn obìnrin kẹ̀dẹ̀rẹ́, ẹ jẹ́ ká máa examine breast wa. Tá bá rí i pé a lè ṣe, ẹ jẹ́ ká súnmọ́ àwọn tó mọ̀ nípa ẹ̀, bí àwọn nurses ni wọ́n lè ṣe, àwọn doctors ni wọ́n lè ṣe. Wọ́n máa examine kó tó di pé ó máa jẹ́ breast cancer at the end of the day. Then any obìnrin tó bá ti ń examine breast ẹ̀ every month after menstruation ni kẹ́ jẹ́ ká máa examine breast wa during the ovulation. Tẹ́ bá examine ẹ̀, ẹlòmíì ìgbà tó bá examine breast ló ṣẹ̀ máa mọ̀ wípé òun ní breast lump. Breast lump yìí, a lè fojú kékeré wo, nǹkan tó máa ń padà di ńlá ni o. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká lọ sí hospital, ẹ jẹ́ kí àwọn doctor bá wa examine ẹ̀, bóyá nǹkan tá a rí, bóyá kò rí bẹ́ẹ̀, bóyá nǹkan tá a rí, bóyá kò ń ṣe nǹkan tá a rò. Ẹ jẹ́ ká jáde. Tó bá examine ẹ̀, wọ́n kàn máa ní kẹ́ẹ̀kan kẹ́ẹ̀kan remove ẹ̀ ní minor operation ni, kò ń ṣe operation tó lágbára. Wọ́n á dẹ̀ remove ẹ̀, ẹ dẹ̀ lọ ṣe histology lump tán bá yọ. Tó bá wà cancerous, wọ́n máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tí ò bá wà cancerous, wọ́n máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n á lè place yín ní injection tó bá jẹ́ pé ó wà cancerous. Tí ò bá wà cancerous, wọ́n máa ní ẹ wà lálàáfíà, kẹ́ ẹ máa lọ. Lóòótọ́, ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ lọ. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà káìsàn ṣòun. Àmọ́ tá a bá ti ń rí any sign and symptoms lára tó ti yàtọ̀ sí normal bá ṣe máa ń ṣe, bóyá a jí láàárọ̀ àti tẹlẹ̀ nira, a jí láàárọ̀, pàápàá jùlọ téèyàn bá ti pé ọmọ 40 ọdún, ṣe mọ̀ pé oríṣiríṣi nǹkan ló máa máa yọjú. Ẹlòmíì dẹ̀ wà tí ò tí pọ̀ ọmọ 40 ọdún tó ti wà hypertensive, tó dẹ̀ ti wà diabetes. Ṣe rí àwọn àìsàn méjì tí mo pè yìí, ah, a lè fojú kékeré wò tàbí pé a máa ń gbọ́ káàkiri. Ah, ó yára pààyàn, especially téèyàn bá tí pé 40 years. All the organs, all our inner organs ló máa máa destroy gradually. Àmọ́ tá a bá ti tètè jáde, wọ́n ti place wa lórí àwọn oògùn tó bá ọjọ́ orí wa mu. Ẹ rí i pé tá a bá lọ sílé ìwòsàn, wọ́n máa béèrè pé ọmọ ọdún mélòó ni yín, kán lè fi mọ bó ṣe fẹ́ tọ́jú yín ni, kò ń ṣe nítorí nǹkan kan o. Àmọ́ tíṣẹ̀lẹ̀ bá ti ń ṣẹlẹ̀, tá a bá ti ń rí àpẹẹrẹ àmì kan lára, ẹ jẹ́ ká jáde. Patient wa tó bí ọmọ tí ò ní orí tí doctor wa pè ní anencephalus yìí, ó jẹ́ ìkan ní ara àwọn oníṣòwò ní ìlú yẹn. Ìgbà tó ti wà nínú oyún yẹn ni scan ti gbé e pé, nítorí pé tí wọ́n bá ń ṣe scan fún tí wọ́n bá ń ṣe pelvic scan fún olóyún, Àwọn measurements kan wà tí wọ́n gbọ́dọ̀ detect nínú scan yẹn. Wọ́n ń pè kan ní BPD àti femur length, FL. Ṣé rí BPD yẹn, òun ló túmọ̀ sí orí ọmọ. Ó máa round bí ball báyìí nínú scan ni. Tí wọn ò bá rí lókè, wọ́n á rí nsàlẹ̀ tàbí kán rí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tàbẹ́gbẹ̀ẹ́ òsì. Tó bá jẹ́ sàlẹ̀ ni wọ́n ti rí circle tó dàbí ball yẹn, wọ́n á sọ pé cephalic presentation lọmọ yẹn. Ó túmọ̀ sí pé ọmọ yẹn kọrí sísàlẹ̀ ni. Tó bá jẹ́ pé epigastric region tó jẹ́ òkè ikùn ni wọ́n bá ti rí circle tó dàbí ball yẹn, wọ́n á sọ pé breech, tí Yorùbá ń pè ní ìgè. Àmọ́ tó bá jẹ́ pé right or left side la bá ti rí circle tó dàbí ball yẹn, òun la mọ̀ sí transverse, ọmọ tó dàbù sínú obìnrin. Irú yẹn ò dẹ̀ máa ń fi bẹ́ẹ̀ wọ́pọ̀, torí gbogbo obìnrin tó bá ní transverse presentation, cesarean section ni. Kò sí nǹkan míì tó fẹ́ fi kún, nítorí wípé ọmọ ò lè fi ẹ̀gbẹ́ jáde. It's either kó fi orí jáde, tá a mọ̀ sí cephalic presentation, tàbí kó fi ẹsẹ̀ jáde, tá a mọ̀ sí breech presentation, tá a mọ̀ sí gè ní Yorùbá. Lẹ́yìn méjèèjì yẹn, transverse presentation, wọn ò lè dá bí o. Any patient tó bá ṣe pelvic scan, tó lọ fún fetal well-being scan, tó lọ ṣe, tí wọ́n sọ fún wípé transverse presentation ni, ẹ má jẹ́ kéèyàn kan tàn wá pé bàbá kan, ìyá kan, agbẹ̀bí kan wà níbì kan. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde lẹ́nu ọ̀nà, it's either ká fi ojú face ká fi jáde tàbí ká fi ẹ̀yìn ká náà fẹ̀yìn rìn jáde. Kò possible ká sọ wípé bóyá adoríkodò àwa dẹ̀gbẹ́, àwa dàbùlẹ̀kùn pé àwa fẹ́ jáde. Ṣé mọ̀ pé kò ní gbà wá? Bẹ́ẹ̀ náà ni transverse presentation ṣe rí o. Ló ṣe jẹ́ pé àǹfààní pọ̀ nínú scan tó lóyún bá wà nínú oyún, tó bá lè lọ ṣe fetal wellbeing scan. Tẹ́ bá ṣe ní earlier stage, bóyá bíi 3 months, that's first trimester, 3 months. Tẹ́ bá ṣe ní second trimester, that's 4 to 6 months. Or kẹ́ ẹ ṣe ní third trimester, that's 7 to 9 months. Ẹ gbọ́dọ̀ ṣe ní ẹ̀ẹ̀mẹ́ta yẹn: earlier stage, second trimester and third trimester. If there is any abnormality ní ara ọmọ yín, scan máa ti gbé e, á ti jẹ́ kó hàn, wọ́n á ti sọ fún yín. Tó bá jẹ́ pé abnormality tó ní remedy tí wọ́n lè fi oògùn correct, wọ́n á ti place ẹni yẹn sórí àwọn injections kan tàbí oògùn kan láti lè fi correct abnormality yẹn. Wọ́n á dẹ̀ jẹ́ kó yé patient yẹn pé folic acid 5 milligram, one tablet, ẹni yẹn gbọ́dọ̀ máa lò every blessed day títí tó máa fi bímọ ni o, nítorí pé folic acid, bó ṣe jẹ́ tíntínní tó yẹn, ó máa ń correct a lot of abnormality lára ọmọ nígbà tí fetus yẹn bá ṣì wà nínú. Ẹ má jẹ́ ká fojú kéré ẹ o. Tí dókítà bá dẹ̀ sọ pé ká lo folic acid méjì nínú oyún, ẹ má jẹ́ ká lò ó. Ẹyọ kan yẹn náà ní kẹ́ ẹ jẹ́ ká máa lò. Tẹ́ bá wá ya scan, tí scan bá wá sọ fún yín wípé bóyá nǹkan kan ṣẹlẹ̀ o, ọmọ mi ìgbà tó ti wà nínú oyún ló ti fọ́jú wá. Lóòótọ́, scan ò lè detect ẹ̀ pé ọmọ tó wà nínú ó fọ́ ojú, torí scan ò lè read sight ẹ̀. Àwọn nǹkan tó lè jẹ́ kọ́mọ fọ́ lójú wá láti inú oyún bíi méjì mẹ́ta ni. Àkọ́kọ́, wọ́n ń pe àrùn kan ní syphilis. Syphilis wà, ìkejì gonorrhea, ṣùgbọ́n lágbára ju gonorrhea lọ. Àmọ́ gonorrhea tá a mọ̀ sí àtọ̀sí, òun ni àwọn èèyàn máa ń mọ̀ náà máa ń sọ. Ẹlòmíì máa ní syphilis, ó lè jẹ́ ọkọ ló ní, tó bá súnmọ́ra wọn, ó máa ràn ìyàwó náà. Àwọn routine investigation kan wà tí olóyún máa ń ṣe, bóyá mẹ́jọ sí mẹ́sàn-án ni. Lára ẹ̀ ní hepatitis, lára ẹ̀ ní VDRL tá a mọ̀ sí syphilis test, lára ẹ̀ ní RVS tá a mọ̀ sí HIV test, lára ẹ̀ ní blood group and genotype. Blood group and genotype, blood group láti lè fi mọ̀ bóyá ẹni yẹn jẹ́ rhesus negative or positive. Tó bá jẹ́ rhesus negative lẹ́ni yẹn, wọ́n á ti prepare mind patient yẹn láti inú oyún wípé tó bá bí ọmọ yẹn, wọ́n máa ní láti gba cord sample ọmọ tí wọ́n bí yẹn. Tó bá wá gbé cord sample yẹn lọ sí lab, tó bá lọ test ẹ̀, tó bá jẹ́ pé Blood group ọmọ tí wọ́n bí yẹn ó jẹ́ rhesus negative tó bá tìyá ẹ̀ mu, ẹni yẹn ò ní gba anti-RhoGAM rhesus D. But tó bá jẹ́ pé positive ni ọmọ tí patient yẹn bí, ẹni yẹn gbọ́dọ̀ ra ó gbọ́dọ̀ ọmọ ẹni yẹn gbọ́dọ̀ ọmọ patient yẹn gbọ́dọ̀ gba abẹ́rẹ́ yẹn tá a mọ̀ sí RhoGAM anti-rhesus D. Tí ọmọ patient yẹn ò báyìí tí gba anti-RhoGAM rhesus D, kò gbọ́dọ̀ breastfeed ọmọ yẹn rárá o, nítorí pé medical line jẹ́ kó yé wa pé during the pregnancy, ẹ̀jẹ̀ ìyá àti ọmọ ò kí ń kanra wọn. Tá bá rí wípé láyé ọjọ́ òun àbíkú wọ́pọ̀, rhesus negative and positive á dàbí kéèyàn fi wáyà positive àti negative kanra wọn. Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni nǹkan tó máa ṣe á ní à ó bí ọmọ yẹn kò ké. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tó bá wá jẹ́ pé ìgbà tí wọ́n ṣe hepatitis patient yẹn, hepatitis means inflammation of the liver, tí wọ́n bá ṣe test yẹn, tó bá detect yìí pé patient yẹn ní hepatitis, wọ́n máa wá tún ní kẹ́nìyẹn lọ ṣe hepatitis profile. Lára hepatitis profile yẹn, wọ́n máa rí hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis AB, hepatitis AC nínú àwọn hepatitis profile yẹn. Tó bá wá jẹ́ pé nínú márààrún yẹn, mẹ́ta wá react tá a mọ̀ sí positive, wọ́n máa tún prepare patient yẹn wípé tó bá deliver, ọmọ tó bá bí, ó gbọ́dọ̀ gba anti-hepatitis vaccine. Ìdí rèé o, nítorí pé ìyá tó patient tó bí ọmọ yẹn, at birth ni hepatitis ẹ̀. Èèyàn dẹ̀ lè kó hepatitis through the sharp objects tàbí through the blood transfusion, bóyá wọn screen ní blood yẹn dáadáa, kẹ́ni tó wá donate blood yẹn, kẹ́ni yẹn wá hepatitis kó má mọ̀. Ṣe mọ̀ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Tó bá ti wá prepare mind patient yẹn pé ọmọ yìí máa gbà lóòótọ́, àwọn abẹ́rẹ́ yìí wọ́n o. Tá a bá ní ká wò bí dọ́là ṣe rise up nsìn, anti-hepatitis vaccine tá à ń sọ yìí kò wọ́n rárá, ó máa tó 85,000 o. Bó a gbọ́dọ̀ wò yí pé owó tó wọ́n, ká wá sọ pé kọ́mọ yẹn má gbà. Irú patient bẹ́ẹ̀ náà ò gbọ́dọ̀ breastfeed ọmọ yẹn until ìgbà tọ́mọ yẹn bá gba anti-hepatitis vaccine. Ṣé rí, àwọn àrùn kan wà tó máa ń ṣèyàn, tó máa ń dàbí wípé àrùn yìí ò natural. Ẹ jẹ́ kí n padà sórí hepatitis yẹn. Ṣé rí hepatitis, inflammation of the liver, tí patient bá ní, tó bá tó stage kan, irun orí ẹni yẹn á máa tú bíi kéèyàn ní cancer, kó ní leukemia, blood cancer. Irun orí ẹni yẹn á máa tú. Tó bá examine armpit ẹni yẹn, irun armpit ẹni yẹn àti irun private part ẹni yẹn, ó máa wà scanty, tó jẹ́ pé ó máa dàbí pé wọ́n fá ibì kan, wọ́n fi ibì kan lẹ̀. Then ojú ẹni yẹn máa yellow, ikùn ẹni yẹn máa tóbi, ẹni yẹn máa máa tọ̀ Coca-Cola urine ní àwọn àárín kan tá a mọ̀ sí ìtọ̀ ẹ̀jẹ̀. Ṣé mọ̀ pé tí patient bá téèyàn bá kọ́kọ́ rí irú ìtọ̀ bẹ́ẹ̀ yẹn, á wò pé kí ló ṣẹlẹ̀. Ẹlòmíà ní bóyá àfúnjẹ, ẹlòmíà ní bóyá ọfà, ẹlòmíà ní bóyá lóòótọ́. Mi ò sọ pé ayé ò sí o, àmọ́ ká tá bá sọ pé a fẹ́ ṣètọ́jú ara wa, a lè ṣe méjèèjì papọ̀ o. Ẹ lọ sílé ìwòsàn, ẹ jẹ́ kán yẹ̀ yín wò, kán ṣe screening test fún yín. Tó bá wá sọ pé àwọn ò rí nǹkan kan, ẹ lè go further. But tán bá ṣì ń rí pé nǹkan ló ń ṣe yín, ẹ máa lo oògùn òyìnbó, kẹ̀dẹ̀ tún máa lo ìtẹ́ bá tún fẹ́ lò lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọn ò ní lo tòyìnbó rárá. Wọ́n á jáde, wọ́n á ṣe oríṣiríṣi títí di ìgbà tí nǹkan yẹn máa wá fi bọ́rẹ́ka. Ẹ̀yin òbí, mo fẹ́ gbà yín nímọ̀ràn. Lóòótọ́, gbogbo iṣẹ́ ló ní challenges tiẹ̀, àmọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa oníṣègùn òyìnbó àti nurses, ìrírí tí ojú wọn ń rí kò kéré o. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran àwọn ọmọ wa lọ́wọ́ kí wọ́n má ṣìṣe, kó má kó bá wọn lẹ́nu iṣẹ́. Ṣé rádúrà tá ò kì í fi kọbi ara sí pé irinṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín, àdúrà ńlá ni o. Látàrí ìrírí kan, ìpèníjà kan, challenges kan tó gba omijé kíkorò lójú mi, tó jẹ́ pé kò sígbà tí mo lè rántí tí mi ò kí ń banújẹ́.
Ti Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Orúkọ mi Ọládayọ̀ Azeem Àdàbánijà. Mo jẹ́ olùtọ́jú aláìsàn nílànà tòyìnbó tá ń pè ní dókítà.
Nídìí iṣẹ́ yìí, ọ̀pọ̀ àwọn èèyàn ń ṣàlàyé wípé bí ọ̀làjú ṣe dé tó, bí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì táwọn èèbó gbé wá bó ṣe lágbára tó, síbẹ̀ wọ́n ní gbogbo àìsàn kọ́ ni ọgbọ́n ìjìnlẹ̀ yẹn lè wòsàn, pé àwọn àìsàn kan wà tó yẹ pé ọgbọ́n ìbílẹ̀ nìkan ṣoṣo ló kájú ẹ̀. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Bó tilẹ̀ jẹ́ pé kò wọ́pọ̀. Nǹkan kan wà tó jẹ́ pé a máa ń lò. Kì í ṣe pé gbogbo àìsàn náà ló jẹ́ pé nípa tablet tàbí injection la máa fi ń tọ́jú, tá à ń pè ní psychology. Tó ti ń yẹ. Torí ẹlòmíì nísìn, ó lè ti gbé e sọ́kàn pé kinní kan wà nínú ọkàn òun kọ̀ọ̀kan wà, tí ó sì jẹ́ pé kò sí nǹkan kan tó ń ṣe, but nítorí pé ó ti psychologically ó ti fi sínú agbárí, kìnìún yóò sì máa dà láàmú bí ẹni pé nǹkan yẹn wà lára ẹ̀. Fún bí àpẹẹrẹ, ẹlòmíín wà tí ò lóyún, tí a sì sọ wípé oyún, gbogbo ẹni tó ń ṣe olóyún yẹn ni ó máa sọ pé ń sòun. Ọ̀pọ̀lọpọ̀ la ti rí rí. Ẹlòmíín ó dìídì nígbà wọ́n bá ní téèyàn bá lóun examine ẹ̀ báyẹn, tí ó ran ikùn, á wú ikùn síta bí ẹni pé oyún wà ń bẹ̀ nítòótọ́, but nípa ìmọ̀ sáyẹ́ǹsì, nígbà bá la ṣe scan tá a ṣe kíní fún, kò ní sí nǹkan kan níbẹ̀. So tí irú ẹni bẹ́ẹ̀ yẹn need ní psychology. Ọ̀pọ̀lọpọ̀ psychology issue yìí ń làwọn baba ńlá wa wọ́n máa ń lò láti fi òmíì wá fi kàjó aláìsàn yẹn. Nígbà bá tó ọ̀pọ̀lọpọ̀ ló sì ní belief nínú babaláwo bẹ́ẹ̀. So pẹ̀lú belief yẹn, ariwo sàngbà èyí tó jẹ́ pé injection tàbí tablet tí ò lè wò. Mo rí years ago, mo rẹ́ nìkan bẹ́ẹ̀ yẹn tó lóun ti wà nílé ọkọ, pé òun lóyún, ó ti ń lọ bí ọdún 7, òun ò rí bí.
Ó lóyún ọdún 7.
Ó lóun lóyún ọdún 7. Nítòótọ́ inú ẹ̀ wú.
Ikùn ẹ̀ yọ.
Ikùn ẹ̀ yọ.
Ó dàbí olóyún lóòótọ́.
Ó dàbí olóyún lóòótọ́. But nígbà tá a examine ẹ̀, a rí i pé ìju tóyìnbó ń pè ní fibroid ló wà nínú ẹ̀. But lẹ́yìn ìju yẹn, ọmọ ó tún wà lápá kan, nítorí irú ìju tó ní kò sí nínú ilé ọmọ, ó so mọ́ ilé ọmọ ni. So believe ẹ̀ ni wípé wọ́n de oyún yẹn mọ́ òun lára ni. Ìgbà ó dẹ̀ débẹ̀, a ṣàlàyé bí gbogbo ẹ ṣe ń lọ sí fún un. Ọlọ́run sì bá wa ṣe, àtọ́jú ẹ̀ títí tọ́mọ yẹn egbò, but òun like ẹni tí kò lè bí fún rẹ̀ nítorí ìju yẹn ti tóbi púpọ̀ jù nínú ẹ̀. So a ṣiṣẹ́ abẹ fún un, a bá gbé yẹn jáde, a gbé ìju náà jáde. Fún gbogbo àwọn tó wà ní lẹ́yìn òun nìkan àti baálé rẹ̀ tá invite pé kó wá wo kinní, gbogbo àwọn tó wà ní kinní ẹ̀ ní tòró kìkì kan gbà yẹn pé àdàbà ti kinní yẹn gbóná, ó ṣe kinní.
Oyún ọdún 7.
Oyún ọdún 7, ó ṣe débẹ̀ báyìí, ó bí.
Ó bí.
Ó ṣe. But nítorí pé àwọn ọmọ kan, then àwọn tí wọ́n ti tó ti gbà sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé oyún lòun ní. Normal oyún ló ní o, but kì í ṣe gbà ìjúlẹ̀ tó wà lára ẹ̀ tẹ́lẹ̀ tó ń rò pé oyún ni.
Oyún.
So àwọn ìrírí báyẹn.
Oyún wá dé, ọmọ wá dé bá ìju.
Ó dé bá ìju níbẹ̀.
Kai.
Iṣẹ́ Ọlọ́run ọba ni, àwa má rí dídẹ̀ ni. Ọmọ yẹn yìí o, ó dẹ̀ wà, àtìyá àtọmọ àwọn wà dáadáa.
Àwọn nǹkan àrà mérìírí kan máa ń ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ tiwa ń bí tí yóò jẹ́ ìyanu fáwọn èyìnbó tí wọ́n gbé ìmọ̀ sáyẹ́ǹsì wá, bíi kí á dédé gbọ́ pé èèyàn kan bí ọmọ tó yàtọ̀ sí èèyàn, tàbí ká gbọ́ pé ẹnìkan lóyún, nígbà tí yóò bímọ ó bí nǹkan míì tó jẹ́ nǹkan àràmàǹdà. Àwọn dókítà tó ti ní ìrírí ọdún púpọ̀ wọ́n á máa sọ pé àwọn ti rí n tó fẹ́ fara pẹ́ rí. Nínú ìrírí yín, ṣó ṣẹlẹ̀ rí?
Ó ṣẹlẹ̀ dáadáa.
Ṣẹlẹ̀ fún wa lápẹẹrẹ sà?
Ó ṣẹlẹ̀ dáadáa. Ìkan lèyí tí mo kọ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Òmíì ni ẹ̀mí obìnrin ìyẹn náà ti wà nílé ọkọ fúngbà díẹ̀. So wọ́n wá ó lọ sílé babaláwo, wọ́n fún un lóògùn tí wọ́n fi sí ojú ara ẹ̀. So kíní yẹn wà corrosive. Ara àìní ìwádìí tó ṣe dáadáa nípa science náà ló fà yẹn o, torí ẹni tó ṣe yẹn kò mọ̀. So nígbà tí ó fi kíní yẹn sínú ojú ara ẹ̀, awọ tó bo kíní yẹn, torí àwọn eléyìí ṣe ewé, mo rò pé àwọn kẹ́míkà kan ní wọ́n lọ̀ papọ̀ tí wọ́n fi síbẹ̀. Ó fi sínú ojú ara ẹ̀ láàrin ọjọ́ 3 pẹ̀lú pains, pẹ̀lú ìrora, kíní yẹn jábọ́. Kíní ojú ara ẹ̀ ó jábọ́.
Ojú ara jábọ́.
Kíní awọ.
Awọ tó
Awọ tí ó wà, sẹ́wọ̀n pé bí ihò ní ojú ara obìnrin, kì í tiẹ̀ ṣe ihò ni. So kíní tó awọ tó yí po yẹn ni kíní yẹn ṣí lọ́bọ̀dẹ̀.
Èyí tí wọ́n ń pè ní labia àbí?
No, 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 rárá, covering inú vagina gangan Ṣé mọ̀ pé bí ta ṣe wà yìí ní ìsìn, skin wà ń bẹ̀.
Ní Gẹ̀ẹ́sì.
Tá a bá rí nǹkan kan ní ìsìn tó wà corrosive, tá a bá fi ṣe, kí ni ó ṣe? Á ṣí.
Abo Àṣì, ok.
So nínú ojú ara náà.
Àṣì.
So ẹni ẹ̀ ló wá mú mi wípé, ah, ok, ní tí wọ́n ń pè ní, tí wọ́n máa ń sọ wípé wọ́n fún wa ní oògùn, wọ́n bí ìju nìyí. So mo ní láti nígbà tá a yẹ kíní ẹ̀ wò, tá a rí pé n tó ṣẹlẹ̀ nìyẹn, torí láì jẹ́ pé intervention wà fún ojú ara yẹn lè tó bá heal, ó lè di
Àwọn àdìlá kiri bòtò.
A ti rí sẹ́yìn rí tó jẹ́ pé ní irú ẹni bẹ́ẹ̀ kò ní àǹfààní àti lè ní àṣepọ̀ pẹ̀lú ọkùnrin mọ́ láyé tí àyè bá jẹ́ pé gbà tí a tún ṣẹ̀ṣẹ̀ ṣe plastic surgery fún. So àwọn nǹkan báwọn yẹn tó jẹ́ pé a ti nígbàgbọ́ lé lórí, tó ti yé, tí ó jẹ́ pé kò sí ìmọ̀, kò sí ìwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀, tó jẹ́ pé ó fààyè tó dàbí ìfàsẹ́yìn nínú kinní kan nìyẹn. Then another one ó ṣẹlẹ̀, ọmọ yẹn wọ́n bí pẹ̀lú orí tó tóbi nítorí pé omi ó ti rọ sínú ọpọlọ ẹ̀, congenital abnormality ni, but belief wọn ni pé àwọn àjẹ́, àwọn kìnnì kankan kan wọ́n ti ó dàbí pé ní ẹ dá ìjà ìdílé sílẹ̀ gan, torí bí ìyàwó ọkùnrin yẹn ti ní ìyàwó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn jẹ́ bí ìyàwó sí. So àìsí ní ìmọ̀ tó ló jẹ́ kí wọ́n rò bẹ́ẹ̀. Ó gbà mí lásìkò díẹ̀ láti lè convince wọn eléyìí ò ń ṣe ní tó ti ń ṣẹlẹ̀, kì í sọ̀dọ̀ tiwa nìkan. A dé láti lọ lórí íńtánẹ́ẹ̀tì ká mú kíní yẹn dá ká lè pa àwòrán tó yìnbó mọ́ wọn.
Kan tó gbà pé kì í ṣe iṣẹ́ ayé.
Kì í ṣe. So àìní àìmọ̀ incorporate science mọ́ kíní tí àwa Yorùbá, ó mú ìfàsẹ́yìn díẹ̀ bá ìlànà ìwòsàn wa. There is so many issue, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ó yẹ kí sáyẹ́ǹsì yẹn kó fi máa ran ọ̀nà táwa náà ń gbà ètò ìwòsàn wa lọ́wọ́, but nítorí wípé a ò ká kìsì, tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe gan, ó yẹ kí ìjọba, irú àwọn tradomedical kìíní nǹkan kan yẹn, kí wọ́n jẹ́ kí àwọn náà máa wà expose. Kì í ṣe dandan ní láti ka ìwé púpọ̀, but tí wọ́n bá ń kó wọn jọ, tí wọ́n ń fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́, torí irú ẹni tí mo ló fún ẹnìkan lóògùn pé kinní yẹn, mo ní láti lọ bá babaláwo yẹn láti ṣàlàyé fún pé oògùn tó ń lò yìí, wọ́n lò fún ẹlòmíràn mọ́, kò sí ìju tí wọ́n lè bí. Ní tá à ń pè ní ìju ìyẹn, fibroid, inú ilé ọmọ ló wà, so kò ṣeé bí, ìtanra ẹni jẹ ìní. Àwọn tó bá ti rí pé ó ní ìdí kìíní báyìí, ẹ máa tì wọ́n sí hospital tí wọ́n ti rí doctor, tí wọ́n fi lè rí ìwòsàn tó tọ́. Irú ẹni yìí nísìn, tá ò bá tọ́jú ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ojú ara tiẹ̀ á dí. Ọmọ tó sì lóun ó bí, bóò ló ṣe fẹ́ bímọ nígbà tí ò bá ní àǹfààní àti ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ ẹ̀? Funny enough, wọ́n á sọ fún mi pé nítorí ẹ̀ làwọn máa fi ń sọ fún wọn pé Ní tútù báyẹn ni ọkọ wọn gbọ́dọ̀ máa súnmọ́ wọn. Ẹni tí ó ti légbò lábẹ́, ẹ tó ní kọ́kọ́ máa wípé tọ́ wọn bá ti ṣe báwọn kò ní ṣe rí ọtí, nítorí pé kò mọ̀, ìmọ̀ rẹ̀ ò tó ní inú ohun tó lóun ń ṣe ló fà àṣìṣe yẹn.
Ọ̀pọ̀ àwọn èèyàn míì wà tí wọ́n jẹ́ adúláwọ̀, kódà àwọn ò gbé ní orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n àròyé tí wọ́n máa ń ṣe, pàápàá lára àwọn olólùfẹ́ tiwa tá a máa ń rí irú àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, àwòrán tí wọ́n máa ń ṣe ni pé àwọn ti lọ sáwọn ilé ìwòsàn káàkiri lórílẹ̀-èdè ibi táwọn wà, bí orílẹ̀-èdè Amẹ́ríkà, UK, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé ṣùgbọ́n gbogbo ìwádìí tí wọ́n ń ṣe, wọn ò rí nǹkan kan tó ń ṣàwọn, wípé àfàìmọ̀ kó má jẹ́ pé ó lọ́wọ́ kan nínú. Wọ́n wá máa sáré bí wọ́n á ṣe wálé láti wá ṣètọ́jú. Ṣé àwọn àìsàn kan máa ń farapamọ́ lóòótọ́ tó máa ń kọjá tí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ yẹn lè rí ni? Àti pé àwọn àlàyé wípé ẹnìkan lóyún nígbà tí yóò bímọ, òkúta ló bí, tàbí bí àwọn nǹkan míì yẹn, ṣé ká gbà pé irọ́ ni?
Irọ́ ni, òótọ́ náà sì sọ wà ń bẹ̀, nítorí àwa Yorùbá, nǹkan kan wà tá à ń pè ní àbámọ̀dá. Ẹni tó bá dẹ̀ jẹ́ ìjìnlẹ̀ Yorùbá yóò mọ̀ wípé àwọn ọgbọ́n kan náà wà tá à ń pè irú bíi fóònù nísìn, á gbé dání, ẹni tó wà nílùú òyìnbó á máa bá wọn sọ̀rọ̀. But òyìnbó ti ṣèwádìí, wọ́n lè explain bó ṣe ń ṣẹlẹ̀, but mystery ló yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wà kù. So àwọn tó wá jẹ́ wípé wọ́n ní ìmọ̀ lérí àyẹn, wọ́n lè lò ó tí wọ́n ń pè ní remote control, tó ti yé, tó jẹ́ pé wọ́n lè lò ó láti change psychic ẹni tí wọ́n bá fẹ́ ṣe kíní bẹ́ẹ̀. So nítòótọ́, kò ṣeé prove scientifically pé báyìí pọ̀ tó ń ṣẹlẹ̀. Màá fún yín ní story kékeré kan.
Okay, sir.
Ìgbà tí mò ń ṣe housemanship, tá a bá kọ́ parí ẹ̀kọ́ ìṣègùn, so quarters tí wọ́n fún mi, a sùn síbẹ̀ ní èmi pẹ̀lú àwọn àlejò tó wá mi wá, a tó bí mẹ́rin nínú flat yẹn. Now, àwọn burglar, àwọn olè, wọ́n wá síbẹ̀. Chain tá a fi lock ilẹ̀kùn, àmì ilẹ̀kùn, wọ́n já. Ilẹ̀kùn onírin ni o, wọ́n já wọlé, wọ́n wọlé. Ìgbà yẹn, àwọn rédíò kìíní ẹ̀ là máa ń lò ńgbà yẹn. So mo fi chain hook tèmi mọ́ ara burglary ojú window.
Kenwood.
Wọ́n já neatly. Wọ́n tún wọ inú yàrá tá a sùn sí. Gbogbo àwọn aṣọ tó wúlò dáadáa nínú aṣọ mi, wọ́n kó.
Ẹ ò sì tají.
A ò sì tají. Kódà wọ́n bọ́ sí kitchen, ọbẹ̀ tó wà nù kíní,
wọ́n kẹ́ran abẹ jẹ.
Ọ̀kẹ́rẹ́ wọn jẹ. So tí wọ́n bá sọ pé kò sí kinní nǹkan nǹkan, mi ò kí ń believe tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nígbà mo jí láàárọ̀ ọjọ́ kejì, èmi náà mo kọ́kọ́ jí síwájú àwọn tó wá bá mi lálejò yẹn, tí mo rí gbogbo ohun tó ṣẹlẹ̀, mo ní yes, Yorùbá ní
Yorùbá ní sáyẹ́nsì.
Ọ ní sáyẹ́nsì, àkànmọ́ ojútùú bí wọ́n ṣe ń ṣe ni. So torí ìdí eléyìí, tá a bá rí àwọn tó lè yọ secrecy tó wà níbẹ̀ yẹn, tí wọ́n lè expose ẹ̀, tó fi jẹ́ pé ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú science, wọ́n á lè ṣiṣẹ́ lé lórí. Àwa náà ní agbára tá a lè lò, but a máa ń bo gbogbo nǹkan bẹ́ẹ̀bẹ́ẹ̀. So kò jẹ́ kí kíní yìí ká lè lò fún advantage wa.
Ara àwọn negative impact àìní ìmọ̀ ìgbàlódé lórí culture wa nìyẹn. Alọ́gbọ́n gan léyìí tó jẹ́ pé ó sì yẹ ká lè máa lò ó ká máa lò. So irú à ń jalè, à ń ṣe kíní nǹkan kan. There was a one thing mo witness báyẹn náà tó jẹ́ pé ẹni yẹn ó intend láti lọ, ó intend láti lọ ja ilé ní ilé yẹn. Ẹ mọ̀ pé ó mú ọwọ́ ní tó wà ní kíní bẹ́ẹ̀ ló mú ní fi ń gbálẹ̀ títí tílẹ̀ yẹn. So gbogbo àwọn ìrísí kọ̀ọ̀kan yẹn ló jẹ́ kí èmi mọ̀ wípé yes, Yorùbá lágbára, but a lè explain agbára yẹn débi ipá wà mú lò kó fi lè jẹ́ nǹkan tí ó wúlò from one generation to another.
Ẹ ṣeun gan ni sà. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Èmi, orúkọ mi ni Dr. Ọládayọ̀ Hakeem Adabanija.
Ìbéèrè kan wà tó yẹ kí n béèrè tí mo fẹ́ gbàgbé. Ǹjẹ́ ni bóyá àwọn òbí yín àbí bàbá yín, bóyá wọ́n ti ṣiṣẹ́ ìṣègùn, bóyá nílànà tìbílẹ̀ tàbí ti olóyìnbó ṣáájú rí?
Kò rí bẹ́ẹ̀. Àgbẹ̀ ni bàbá mi, oníṣòwò kátàkárà sì ni ìyá mi jẹ́. In fact, nínú ẹbí wa, èmi nìkan ni ọkọ jẹ́. Àwọn àbúrò tó tún wà lẹ́yìn mi náà ti ẹni tó náà ti di kíní wà, but èmi ni aṣíwájú lọ́lọ́run fi ṣaṣíwájú nínú ìdílé wa. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá a máa ń ní compound. So, bó ṣe jẹ́ nìyẹn. Èmi kàn ní interest nínú ẹ̀ láti ìgbà mo ti wà ní primary school. Kí dẹ̀ ló fà á? Mo ní challenges, health challenges nígbà yẹn. Mo ti tó bí ọmọ bí ọdún 8 nígbà náà. So àìsàn yẹn dé. So wọ́n gbé mi lọ sí hospital. Mo ṣáà rí báwọn doctor ṣe ń tọ́jú mi. Èmi náà wá pinnu pé tèmi náà bá ti dàgbà, èmi náà wà. And to God be the glory.
Ṣe gan sà. Ìdí tó yẹ kí n béèrè ìbéèrè yẹn ni pé ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ pé dókítà tó ń tọ́jú ẹ̀ nílànà tàwọn òyìnbó ni yín lóòótọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ máa ń gbà pé a kò lè jẹ́ ọgbọ́n tìlànà tòyìnbó yẹn nìkan lẹ̀ ń lò, nítorí pé àwọn nǹkan míì tí ọ̀pọ̀ rò pé àwọn ò lè rójútùú sí, pé dókítà kankan ò lè yanjú ẹ̀. Wọ́n sọ fún mi pé ó níyanjú láti ọ̀dọ̀ tiyín, táwọn ò sì gbàgbọ́ pé ó máa jẹ́ ọgbọ́n ìjìnlẹ̀ tòyìnbó yẹn nìkan.
Nìkan.
Ló jẹ́ kí n béèrè.
Ẹ rí, èèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fágbà. Àwọn àǹfààní kọ̀ọ̀kan náà wà tá a máa ń rí lọ́dọ̀ àwọn tó jẹ́ àgbà láì tó jẹ́, torí èmi ò ń condemn, mi ò ń gbéra mi pé èmi oníwòsàn òyìnbó ni mí, so kí wọ́n á máa fojú tẹ́ńbẹ́lú wo àwọn tó jẹ́ tìlànà ìbílẹ̀ yẹn. Àwọn kọ̀ọ̀kan wà nínú ìlànà tìbílẹ̀ yẹn náà tó wúlò, especially tó tún wà cheaper sí ti tòyìnbó. Tó ti yé wa. Fún bí àpẹẹrẹ, àwọn simple medication kan wà tó jẹ́ pé ó ń ṣiṣẹ́. Fún bí tá a bá rí tí wọ́n bá wá, torí àwọn náà tí wọ́n bá sick, wọ́n tí wọ́n bá wá bá mi, àjọ wọn fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Irú ọ̀gẹ̀dẹ̀ nísìn, ó ní ìlànà báwọn Yorùbá ń ṣe ń lò láti fi ṣe ìwòsàn ulcer.
Tá a sì lò tó dẹ̀ wà confirm pé ó ṣiṣẹ́, ó ràn ẹ́ pé èso lọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀, a dẹ̀ ń jẹ.
A dẹ̀ ń jẹ. But irú èpo ẹ̀ tá a máa ń ṣí, tó jẹ́ pé à ń ṣí dànù yẹn, gangan ni wọ́n ń lò láti fi ṣe pèsò nǹkan tí wọ́n fi ń ṣe kíní oògùn tí wọ́n ń lò fún ulcer yẹn tó dẹ̀ ṣiṣẹ́. So àwọn tí a bá rí i pé wọn à lè afford kíní, a máa ń taari wọn sílùú wọn bẹ́ẹ̀ tàbí ká bá wọn gbà. Ó ti yé. Kò sí harm nínú kéèyàn àìsí ìmọ̀ tó tó ló fà tá a máa fi ń ta gbogbo nǹkan tó bá jẹ́ kíní tútù nù. Èyí tá a bá ti fojú wò pé kò lè ṣe aláìsàn. Èyí tó ṣe irú èyí tí mo kọ́ sọ nípa tóbìnrin tí wọ́n ń kí kinní bọ̀ ní kinní yẹn sọ̀rọ̀ pé kìíní yẹn tún dákún ìṣòro òǹtọ̀hún ni, so èèyàn need láti educate wọn. Èyí tó bá sì jẹ́ pé ìwúlò ẹ̀ náà wà, á yà
Á yà lò.
Á yà lò. Tó tiẹ̀ wá tó di pé íńtánẹ́ẹ̀tì nǹkan kan yìí dé, irú ọsàn tí Yorùbá ń pè ní ọsàn jàgáìn.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
And that is lemon. So later, orí tẹ́lẹ̀, àwọn kan wà tó jẹ́ pé ìyẹn ni wọ́n máa ń lò. Wọ́n ní tí èèyàn bá sanra, tó bá mú, àwọn ó tún fi nǹkan bí lẹ́gbẹ̀ẹ́, but major thing níbẹ̀ náà lọsàn jàgáìn yẹn. So later ni mo wá rí wípé òtítọ́ ní kíní ní ọsàn, ní omi ọsàn yẹn, pé ó tiẹ̀ máa ń lára àwọn nǹkan tá a kà lórí íńtánẹ́ẹ̀tì gan pé téèyàn bá mu dáadáa, ó lè prevent èèyàn láti ní àwọn certain cancer, which can be explained torí ìyẹn wà alkaline. So gbogbo toxin tó wà nínú ara, téèyàn bá mu, á jẹ́ kí èèyàn máa tọ̀ tàbí kó máa yà á mọ́gbẹ́. So bí cleansing agent ló ṣe fẹ́ jẹ́. But the only thing ni wípé ó dùn wọ́n. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pé Ọlọ́run dá mi gẹ́gẹ́ bí Yorùbá. Mo dẹ̀ wà proud pé Yorùbá ni mí. So kò sí nǹkan kan tóyìnbó ń ṣe táwa náà ò lágbára ẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ òtún àti dídáwọ́ bo àṣírí pé n tóyìnbó ò dẹ̀ ní nìyẹn, n táwọn fi ta wá yọ. Sáyẹ́ǹsì náà kì í ṣe pé bóyá kélé ò mú ọgbọ́n orí tiẹ̀ wá, kí tọ̀hún mú ta ọgbọ́n orí tiẹ̀ wá. Iná ni a kó jọ tó fi jẹ́ pé ní ó dodidi. Tá a fi mọ̀ pé eléyìí ń ṣe báyìí, eléyìí ń ṣe báyìí. But tiwa, ẹnu tó jẹ́ negative attitude àwọn oníṣègùn ìbílẹ̀ nìyẹn. Wọ́n bá dẹ̀ lè change ẹ̀, tàbí tíjọba bá lè ràn wọ́n lọ́wọ́ láti create a forum láti máa enlighten wọn, àwùjọ yóò dáa. Oògùn ní ìsìn tí wọ́n o, ó ti wọ́n gan. In fact, ó fẹ́ wọ́n ju oúnjẹ tá à ń jẹ lásán gan lọ. So ẹni tí ó bá dẹ̀ sick tó dé hospital tí ò lè afford owó oògùn, tàbí ó ti death warrant nìyẹn. But tí wọ́n bá encourage àwọn nǹkan wọ̀nyí dáadáa, tó jẹ́ pé olúkálùkù tó mọ kíní ọmọ tó ń bá já ewé eléyìí tó já tọ̀hún tó níwọ̀ntúnwọ̀nsì tí ò ní pa á lára, á gbádùn.
Dókítà Àdábánijà, àkọ́kọ́ ọmọ Yorùbá ló ń wòye wípé ọ̀làjú ti dé. Wọ́n láwọn baba ńlá baba wa náà sì láwọn ọgbọ́n kan tí wọ́n máa ń dá nígbà kan rí, ṣùgbọ́n àwọn èèbó ti gbé ọgbọ́n ìjìnlẹ̀ míì wá tá a tẹ́wọ́ gbà. Èyí tá a tẹ́wọ́ gbà wọn, Ṣé ó wá mú ìlọsíwájú bá wa ni, àbí bá a ṣe sọ tiwa nù ló sàn jù?
Ẹ ṣé. Àwọn òyìnbó àmì àwọn Yorùbá bọ̀, wọ́n ní kí adìrẹ, kí àgbàdo tó dáyé, nǹkan ni adìrẹ ń jẹ. Àwọn bàbá wa náà lọ́gbọ́n tiwọn tí wọ́n ń dá, wọ́n dẹ̀ mọ̀ nípa ewé àtegbò dáadáa. But tí òyìnbó tó fi ta wá yọ ni pé kò sákọọ́lẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti jùnà, nítorí pé títí bá ń ṣe ń sọ yìí, ìwòsàn pẹ̀lú ewé àtegbò òun ló sì dáa jù, nítorí àwọn ewé àtegbò yẹn, àyìn tí Ọlọ́run ṣe fúnra ẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ ni òun ní àkóbá, torí nínú ìlànà tòyìnbó, à ń pè nǹkan kan ní side effect. Kò sí drug tí ò ní side effect tiẹ̀. Ọ̀pọ̀ àwọn míín sì wà tó jẹ́ pé ní especially àwọn tí ò bá ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀, gẹ́gẹ́ bó ṣe pọ̀ káàkiri ní ìsìn, tá a rí àwọn aláàbọ̀ ẹ̀kọ́ tí wọ́n máa láwọn ń fún aláìsàn lóògùn nǹkan kan báyẹn láì mọ side effect àwọn oògùn wọn yẹn. So ọ̀pọ̀lọpọ̀ ló ṣàkóbá fún. But ewé àtegbò, lílò wọn kì í sábà fún yàn ní adverse side effects gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn synthetic drugs, àwọn èyí tá a ṣe nínú laboratory nǹkan kan wọ̀nyẹn. So tó bá jẹ́ pé àkọọ́lẹ̀ wa wà, kì bá easy láti máa lo ìlànà science láti fi lè máa ṣe, torí nígbà tí a ò àìsábà nílànà ti tewétegbò yẹn, kò sábà sójú wọn lọ mú eléyìí, lọ mú tọ̀hún ni. Ó dẹ̀ yẹ kó òdiwọ̀n máa wà, nítorí pé ẹni tí fún bí àpẹẹrẹ ẹni tí kòkòrò ń dà láàmú, oògùn tí ó pa kòkòrò, torí kòkòrò ńlá làwa náà, oògùn tí ó pa kòkòrò ó lè ṣara náà léṣe. So téèyàn bá wá lò ó níwọ̀ntúnwọ̀nsì tó jẹ́ pé déédéé tí ó pa kòkòrò yẹn lèèyàn lò, kò ní ṣe ara gangan léṣe. So ìwọ̀n ẹ̀kọ́ science ó wúlò ní area yẹn, but nígbà tí ò sákọọ́lẹ̀, kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣiṣẹ́ lé lórí ju pé àfi kéèyàn jẹ́ bí ọyá bí ọmọ babaláwo ní ìsìn, tàbí kó ṣẹ̀ṣẹ̀ lọ máa kọ́ àkọ́sórí lọ́dọ̀ babaláwo kó tó lè mọ. So eléyìí ò ṣe hand over pé ká mú láti generation kan. Ọ̀pọ̀lọpọ̀ la ti lose inú àwọn ọgbọ́n àti òye táwọn bàbá wa ń lò láti máa fi tọ́jú àwọn aláìsàn ní ayé ìgbàanì. So gẹ́gẹ́ bí ìdáhùn sí ìbéèrè tẹ́ bi mí yẹn, nítòótọ́ modern medicine ó ti gbilẹ̀, ó dẹ̀ ń ṣe àǹfààní fún wa. But tó bá jẹ́ wípé ní ààyè àǹfààní wà fún wa láti lo ìmọ̀ sáyẹ̀nsì táwọn òyìnbó gbé dé yẹn láti tún ti fi lè develop, láti mú ìlọsíwájú, láti ṣe ìwádìí tó tọ́ lórí tiwa náà, kì bá dáa púpọ̀. Àwọn Chinese ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ oògùn ló jẹ́ pé àwọn ewé nǹkan kan yẹn ni wọ́n ń gbé lọ sí laboratory tí wọ́n ń lọ ṣe, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń fòdiwọ̀n nǹkan kan sí. So táwa náà bá lè tẹ́wọ́ gba irú ẹ̀ láfíríkà, tá a sì tá súnmọ́ àwọn òyìnbó yẹn, tá a mọ lílò àwọn instruments, machines wọn dáadáa, àwọn nǹkan wọ̀nyí á rọ̀ wá lọ́rùn. Torí Ọlọ́run bless wa láfíríkà.
Ọlọ́run bless wa gidi. Gbogbo àwọn ewé, igi, èso tó wà ládùúgbò wa, kò sí èyí tí ò ní ìwúlò tiẹ̀, but nítorí pé a ò mọ̀, kò jẹ́ kí a lè máa lò gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Òkìkí yín kàn káàkiri ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí dókítà akọ́ṣẹ́mọṣẹ́. Yóò ti tó ọdún mélòó tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ yìí?
Mo ti wà lẹ́nu iṣẹ́ yìí nísìnyí, ó ti lé ní 30 ọdún.
Ẹ sà, fẹ́ béèrè ìbéèrè kan. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ìlú yìí wọ́n máa ń bí ìbejì gan. Àwọn èèyàn kan wá sọ pé látara ọbẹ̀ kan tó ń jẹ pé ìlàsà sà, medically, ṣé ó wà Ṣó ṣe explain ní pé ọbẹ̀ yẹn ló ń jẹ́ káwọn èèyàn máa bí ìbejì àbí?
Ìlàsà. Ṣó ṣe explain? Tí ìbejì fi pọ̀ gbú ọ̀rà.
Tó fi pọ̀ ń gbó ọ̀rà. Kò sí explain àfi káwọn onímọ̀ ìjìnlẹ̀ science kí wọ́n ṣiṣẹ́ lé lórí. But á bí ìbejì, mo rò pé ó ní í ṣe pẹ̀lú genetic factor, pẹ̀lú gene individual. So ti although ẹni yẹn náà lè jẹ́ a contributing factor, but mi ò ní mọ̀ nípa area yẹn. Èmi ti rí ẹni tó jẹ́ pé tí ò ń ṣe indigene níbí báyìí, tó lóun náà fẹ́ bí ìbejì, tó ń jẹ ìlàsà, kò bí ìbejì o. So àárín yẹn kò ṣeé tú àfi tó bá jẹ́ wípé a rí ẹni tí a ṣe research, deep research lé lórí. There could be a factor. Then kì í ṣe bíbá nìkan náà ní ti ń jẹ ìlàsà. Ọmọ Ẹdẹ lèmi, à ń jẹ ìlàsà ńbẹ̀ yẹn náà, but ìbejì ọ̀rọ̀ wà rampant níbẹ̀ bí bíbá. Àwọn kan dẹ̀ tún sọ wípé bóyá pákí. Kì í ṣe community yìí nìkan ni wọ́n ti ń jẹ pákí náà. Àwọn Íbò nǹkan kan, mo rò pé staple food wọn náà nìyẹn níbẹ̀. L'area Edo State nǹkan kan wọ̀nyẹn, àwọn náà ń jẹ pákí dáadáa. So àárín yẹn, mi ò lè sọ much nípa ẹ̀ torí mi ò ní ìmọ̀ púpọ̀ ní area yẹn.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV, òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV, òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.